Òwe Yorùbá kan ló sọ wípé ẹni tó sọ lẹ́nu sàpò ìyàkọ́. Agboolé Adélábù la wà yìí ní ìlú Ìpòbẹ́. Àwọn ọmọ ọlọ́fàmọ́jọ Ọlálọ́mí ọmọ abíṣujorúkọ. Ìjà kan ìjà kan tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí wọn ló ṣojú ta ni? Ó ṣojú poro, ó ṣojú ebè, ìbá wa ṣojú olóko ìbálà wọ́n. Pẹ̀lú wáàsí ni wọ́n fi ṣíde fún ohun gbogbo níbi ayẹyẹ mọ̀mí-mọ̀ ẹ́ eléyìí tó jẹ́ ìpàdé àpapọ̀ àwọn ọmọlẹ́bí ọ̀hún, tẹ̀bí tará tọ̀rẹ́ tojúlùmọ̀ tí ìdílé Adélábù àtàwọn ọmọ pẹ̀lú ọmọ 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 ní àdúgbò Ìgbàǹkọ́ ìlú Ìpòbẹ́ ó ti wáyé. Látòkèrè tó jìnnà réré ní gbogbo àwọn mọ̀lẹ́bí wọ̀nyí ti péjú pésẹ̀ síbi ayẹyẹ mọ̀mí-mọ̀ ẹ́ náà tí wọ́n gbé kalẹ̀ èyí tó wáyé ní àgbòlé náà. Lásìkò tó ń sọ̀rọ̀, Sheikh Muftau Tijani tí gbogbo èyí mọ̀ sí Sheikh lẹ́ni tó darí wá sí ní ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún 2023 tá a wà nínú ẹ̀ yìí. Alfa Sheikh kò fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ, ó ṣe àlàyé nípa ọ̀nà tí èèyàn lè gbà láti jákun ẹbí fún gbogbo àwọn ọmọ ọmọ Adélábù tó wà ní ìkàlẹ̀ lọ́jọ́ ọjọ́ náà. Wọ́n farabalẹ̀ gbọ́ wá sí tó sì kọ́ wọn ní ẹ̀kọ́ tí ó pọ̀ lórí béèyàn túbọ̀ ṣe lè kóra mọ́ ẹbí ẹni kó lè bàa tó tẹ̀síwájú jù bẹ́ẹ̀ lọ.
Àwọn àbúrò tèmi tá a jọjọ́ mọ̀ ọ̀yá, àwọn ẹ̀gbọ́n mi tá a jọjọ́ mọ̀ ọ̀yá, àwọn ẹni mo bá nọ̀rọ̀ o, gbogbo àwọn ọmọ bàbá mi, ọ̀rọ̀ kan kankan máa ń yanjú ra wọn lọ́hùn, ọtí ń jẹ́ òkú ẹbí.
Alhaji Mukim Àkànbí Adéníyì tí màmá wọn jẹ́ ọmọ bíbí ìdílé Adélábù tí wọ́n sì jẹ́ ẹni tó ṣe kò kárí ètò yìí, àwọn lárí fọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n sọ bí inú wọn ṣe dùn lórí ayẹyẹ náà tí ó wáyé ní ìlú Ìpòbẹ́.
Àjàrà láti bí mi, ilé bàbá mi Àjàrà ni, àmọ́ Ìpòbẹ́ ló wò mí dàgbà. Gbogbo ohun tí mo dà lénìí ìdá lẹ́yìn wọn nílé Adélábù ń bí báyìí. Bàbá wa Jimoh Àmọ́ Adélábù, kọ́lọ́hún kò fọ̀hún kẹ́. Bàbá kan ni tí ó fẹ́ràn ọmọ púpọ̀. Ó ti tó bí 30 ọdún nìsí tí bàbá náà ti wọlé lọ. Ó ti tó bí 30 ọdún nìsí tí bàbá náà ti wọlé lọ. Tí a máa ń gbìyànjú, a máa ń ṣe ìṣe, a máa ń kóra wa tí nǹkan bá dé sọ́tún, nǹkan bá dé sósì, a máa ń lọ ṣojúṣe ńbẹ̀. Ilé tí bàbá náà wá fi sílẹ̀, a gbìyànjú, a wọlé náà, a tún un kọ́. A wá pe gbogbo àwọn ọmọ, gbogbo àwọn ọmọ ọmọ, gbogbo àwọn tó tí ó pélé bí nílé ìyá, tó pé bí nílé bàbá, a kóra wa pọ̀ láti pé ká lè jẹ́ kí ẹbí náà kó gbòòrò sí i. Àkọ́kọ́, a kóra pọ̀ láti mọ́ra wa. Àwọn èèyàn wà nù wa tán wà ní Kútọ́nù, tán wà níbi púpọ̀ tá a mọ̀. A kóra wa pọ̀ láti pé ká lè mọ́ra wa. Ká látàrí mímọ́ra wa yẹn, kí á gbìyànjú bí ẹgbẹ́ náà yóò ṣe gbòòrò sí i, tí ìdàgbàsókè yóò fi bá lé náà.
Alhaja Adélábù Múlíkàtù náà tún bá wa sọ̀rọ̀ pẹ̀lú. Àwọn náà sọ pàtó nípa bí inú wọn ṣe dùn lórí ayẹyẹ ọ̀hún tí wọ́n láǹfààní láti wà níbẹ̀ ní ìdílé Adélábù.
Inú mi dùn gidi nítorí àti ríra báyìí pọ̀ nísìnyí, ó ti pẹ́. A bá sì jókòó náà bẹ́ẹ̀ sẹ́ lójú ayé bàbá wa, inú bàbá wa máa ń dùn. Bá rí wa báyìí, inú ẹ̀ máa ń dùn púpọ̀. Wọn ò pé ìjókòó òní náà sẹ́ níbi tó wà, òun náà pa inú ẹ̀ gbọ́dọ̀ mọ̀ dùn. Àwọn tí ò wá nǹkan ló gún wọn o, nǹkan gba wọn kọjá. Pẹ̀lú ògo Ọlọ́run, ọdún tí ń bọ̀ á tún péjú ṣe ètò tó tún dùn jèyí lọ.
Bàbá wa Ridwan Adélábù tí wọ́n jẹ́ olórí ẹbí mọ̀lẹ́bí Adélábù ti ìlú Ìpòbẹ́ tí wọ́n ti Ọ̀fà kúrò lọ sí Gbọ̀nà, kúrò ní Gbọ̀nà wá sí ìlú Ìbàdàn láti fi ṣe àkọni hàn níwájú kábíyèsí ọba Olúbàdàn ìgbà náà. Àwọn ni wọ́n fi ìdí ìtàn yìí lélẹ̀ fún wa ní rẹpẹtẹ. Ẹ̀ẹ́dẹ́gbàlá yìí tí wọ́n ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Gẹ́gẹ́ bí ìtàn tí àwọn bàbá wa tí mo gbọ́ lẹ́nu àwọn bàbá wa, àwọn bàbá tó bí bàbá wa Adélábù ni wọ́n kúrò nílùú Ọ̀fà. Kì í sì ṣe ìlú Ọ̀fà pàápàá, wọ́n kó ìlú kan tí wọ́n ń pè ní Ìgbànà ni wọ́n wá, wọ́n bá Olúbàdàn jagun. Nígbà tó gun fẹ́ jà ló ránṣẹ́ pè wọ́n, ló ránṣẹ́ pè wọ́n, wọ́n wá, wọ́n ṣẹ́gun. Ìgbà tí wọ́n ṣẹ́gun lolúbàdàn ní iṣẹ́ tẹ́ ẹ ṣe yìí, ẹ má lọ, ló fún wọn láàyè ní pópó Yemọja nìbàdàn pé kán máa gbé. Bọ́n ṣe dé Ìbàdàn nìyẹn. Mẹ́ná bàbá tó bí Adélábù nìyẹn. Adélábù fúnra rẹ̀ pàápàá ló wá dìde torí nígbà tí wọn ò rọ́mọ bí, àìrọ́mọ bí ló gbé wọn kúrò nìbàdàn. Ìṣẹ̀dẹ́ ni wọ́n dé sí. Adélábù bí Jímọ̀, Jímọ̀ nìkan ni wọ́n bí, àtìyá àti bàbá Jímọ̀ nìkan ni wọ́n bí, wọn ò bí ọmọ míì mọ́. Jímọ̀ ò nẹ́gbọ̀n, kò sì ní àbúrò.
Ẹbí náà kì í ṣe ẹbí burúkú kan, ẹbí dáadáa lẹbí Adélábù. Ní pàápàá jùlọ àwọn tí ò wá nínú ní séance tá a ṣe lénìí, bó bá di ẹ̀mí kíkú ọ̀pọ̀lọpọ̀ wọn kan wá kákan mọ́ra wa ní lénìí. Àwọn tó wá gan pàápàá inú wọn dùn pàṣẹ irú ìtàn tẹ́ ń béèrè lọ fún mi, mo tàn mọ́lẹ̀ sínú ẹ̀ fún wọn títí lọ délẹ̀. So inú púpọ̀ wọn dùn, wọn kẹ́ tí wọ́n gbọ́n tí mo sọ. So prochainement kí ká pọ̀ jù báyìí lọ yóò jẹ́ ní tí ó dùn mọ́ mi jùlọ.
Ǹjẹ́ pẹ̀lú ìdùnnú àti ayọ̀, ìkọwọ́bọwọ́ jọ jẹun, àríyá ọlọ́kọ̀ òjọ̀kan làwọn mọ̀lẹ́bí náà fi máa yẹ yìí wá sí ìparí. Ìpè tí wàá lọ sọ́dọ̀ gbogbo àwọn tí ó kù láti rí i pé àwọn náà ń péjú pésẹ̀ láwọn àsìkò tí wọ́n bá tún yàn fún ìpàdé ìríra ẹni ọ̀hún nídìílé Adélábù ìlú Ìpòbẹ́. Àwọn ọmọ Ọlálọ́mí jẹ́wọ́ ọmọ ọkọ tí wọ́n jẹ́ lójúgbòrò gbogbo àwọn èèyàn tí ó péjú pésẹ̀ síbi ayẹyẹ náà lọ́jọ́ 10 oṣù kẹsàn-án ọdún 2023. Kásùmù Ṣùlá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.